Kó máa tán náà àdánwò. Ìyá kò máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ó máa fọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́ ni wá, ìwọ lálágbára.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin ẹ̀dá tọ́lọ́run ọba ṣe ní èèyàn, tọ́lọ́run ọba ò ṣe ní èrò. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kankan wa. Ó sọ níjó níyì pé àlàáfíà làwa ń wá. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń sọ pé wọ́n bú Mudiru Limorikas, èmi ò bú Mudiru Limorikas o. Àwa ń ṣe àlàyé ọ̀rọ̀ ni. Ẹ̀yin ní kẹ́ẹ̀kọ́ kìlọ̀ fún gbogbo àwọn set àwọn sábó ń yárò, àwọn set wọn bẹ́ẹ̀ pé kí wọ́n má tàbùkù bá mọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, tí wọn ò bá fẹ́ kí á fẹnu àbùkù ká fi kan ẹni tí ò yẹ ká fẹnu àbùkù kàn. Torí pé káwa ó tó sọ̀rọ̀, investigative journalist la wa. A ṣe investigation gan lórí ohun tí a fẹ́ gbé jáde, torí pé a ní fẹ́ gbé ohun tá a máa gbé jáde tán tán máa ní àrùn tó sọ yẹn irọ́ ló pa, a ní fẹ́ rú ẹ̀. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú ẹnì kankan wa. Gbogbo ẹ̀yin ọmọ Mọ̀ríkàsí, Ọlọ́run ní jó bàjẹ́, kò sì ní bàjẹ́ fún gbogbo wa ní àpapọ̀. Ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́. Ẹ rí èyí tí èmi wá sọ lé lórí kò ju wípé ẹ dúró ná, ọba tí ó lọ rẹpísẹ́ǹtì Ògbómọ̀ṣọ́ yẹn, ọba Súlè àbí kí ló ń jẹ́?
Salam. Ah ah, báwo ni ẹ̀sìn yín ṣe wá jẹ́ dínú làákò tó sì jẹ́ dínú salam? Ẹ bá wa sọ fún rọ́bìtà ilẹ̀ Yorùbá kí wọ́n púrùfù akò àti sàlámù yẹn fáwọn látara ìwádìí tí wọ́n wá ṣe nílẹ̀ Ògbómọ̀ṣọ́, káwọn rí èsì rẹ̀. Àwọn.
Ó yẹ kí wọ́n pe ọba yẹn pé lẹ́tà tí ó ní wọ́n kọ, ibo ni lẹ́tà yẹn ti wá? Torí pé àkọ́kọ́ ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí pé à bóyá wọ́n ń tàbùkù bá bàbá Mudiru àbí wọ́n ń tàbùkù bẹ́ẹ̀ nìkan, ọdún èmi ò fààyè gbà pé kéèyàn ó tàbùkù bá àgbàlagbà. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ yìí ń rí bẹ́ẹ̀ ká má sọ ọ́, mistake tí àwọn bàbá wa ní rọ́bìtọ̀ tí wọ́n ṣe, èmi á ṣàlàyé sìn. Kí ni mistake náà? Tẹ́ ẹ bá gbọ́ ohun tí Mudiru kọ́kọ́ sọ.
Ẹ wá sọ fún kábíyèsí nísìn lẹ́nu gbogbo àwọn bàbá bàbá ìmáàmù yìí pé ẹni tí wọ́n wí àti gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tí ìmáàmù, ẹni tí kábíyèsí bá mú wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun la recognize.
Tí wọ́n sọ ni wípé ẹni tí ọba bá mú wá pé òun ni ìmáàmù, òun làwọn máa endorse ní rọ́bìtọ̀, àbí? Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Gẹ́gẹ́ bí ohun tí bàbá wa Mudiru Mọ́ríkàsì tí wọ́n sọ, ẹ wá mọ mistake tí àwọn bàbá wa ṣe nínú rọ́bìtà ní pé wọ́n sọ̀rọ̀ lẹ́nìí, ìjọ́ kejì wọ́n ti mú lẹ́tà ránṣẹ́. Ibẹ̀ yẹn ni àwọn bàbá, ibẹ̀ yẹn ni mistake ti wà. Ṣe é rí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú àwọn bàbá, before kí nǹkan kan tó jáde, ẹ̀yin náà ẹ máa kọ́kọ́ ṣe, ẹ ṣe ẹ cross check. Tẹ́ ẹ bá ti ń cross check, irú tí ó ń ṣẹlẹ̀ yìí ni ó máa padà ṣẹlẹ̀. Ibi tí ò yẹ kí wọ́n sọ̀rọ̀ sí, wọ́n sọ̀rọ̀ síbẹ̀. Ṣe é ráwọn people yìí tí wọ́n jẹ́ tó pera wọn ní Ògbómọ̀ṣọ́ yìí, ẹ wò wọ́n dáadáa. Èmi ti sọ ọ̀tẹ̀ tí wọ́n ṣe fún Ṣọ̀ún Ògúnlọlá lọ́jọ́ kìíní àná na wọn people yìí ń ṣe lọ́wọ́. Wàláì, àwọn people yìí ò like Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn ò like Ọba Ghandi, wàláì tàláì súnmọ́ bíláì. Àmọ́ táwa bá ń sọ̀rọ̀ bí gbogbo yẹn ẹ̀ kọ́ máa pariwo, but èmi kọ́ máa ń wò yín ni pé àmọ́ èmi mọ ohun tí mò ń sọ. Wọn ò like Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn ò like Ọba Ghandi, torí tó bá like wọn ni gbogbo ogun tó ṣẹlẹ̀ yìí kò yẹ kó ṣẹlẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Kí ni mistake àwọn rọ́bìtọ̀ ni wípé ọba kábíyèsí lẹ sọ pé kí wọ́n mú èèyàn wá àbí kí wọ́n fi orúkọ èèyàn ránṣẹ́ ṣebí. Ìyìn táwa sì mọ̀ ní pé ẹni tí ó jẹ́ media man Bàbá wa Ọba Ghandi ní Reverend Peter ṣebí. Ok, ẹ máa bá mi ká lọ o. Now, Reverend Peter ni ó jẹ́ media man bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí. Ó di méjì. Ẹ wá rí mistake táwọn bàbá ṣe. Ìjọ kejì, èyí tó pera ẹ̀ lọ́ba Súlè, ó wá ní àwọn ti ń gba lẹ́tà láti ọ̀dọ̀ bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí. Gbogbo ẹja cross check lẹ́tà yẹn. Ó da, ẹ wo lẹ́tà yìí. Àkọ́kọ́, níbo ni kábíyèsí ti sign sí? Àkọ́kọ́ nìyẹn. Lẹ́tà headed lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sáwọn rọ́bìtọ̀, ṣáàfin ló ti wá? Torí ẹ̀ mo ṣe sọ pé àwọn bàbá wa ní rọ́bìtà, mistake tí wọ́n ṣe nu. Mistake tí wọ́n ṣe ni wípé kò yẹ kí wọ́n accept lẹ́tà yẹn, because lẹ́tà yẹn ò wá direct láti ọ̀dọ̀ bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀. Lẹ́tà yẹn ò wá láti bẹ̀ o. Lẹ́tà yẹn wá láti àdọ̀ wọn rọ́bìtọ̀ tí mọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ ṣàlàyé fún yín lọ́jọ́ kìíní àná wípé àwọn rọ́bìtọ̀ yìí, wọ́n fẹ́ gbé òun kọlu rọ́bìtọ̀.
League of Imam and Alpha, èèyàn ní mo pe League of Imam and Alpha ní ẹlẹ́bọ, ó kàn ra ọ̀rọ̀ yẹn ni. Ó yóò wò pé kò sí tóun lè sọ tóun lè fi wín ní àti yín, torí pé ó mọ̀ pé ẹ̀yin League of Imam and Alpha lẹ́wà lẹ́jọ́kòó ló fi sọ pé wọ́n pè yín lẹ́lẹ́bọ, kí ló lè bá a bí yín lójú wíbẹ̀. Ẹ̀yin ẹ̀kan bí léèrè ni pé ó mú fídíò clip ẹ̀ wá ibi tí mo ti sọ pé League of Imam and Alpha o, ẹlẹ́bọ nìyí. Tẹ́nì yẹn ò bá ti rí nǹkan yẹn present, ẹ gbà pé tẹ́ ẹ bá fẹ́ tó láyìn àwọn onírọ́, ẹ fi ṣe nà kí ìbò wọn. Lẹ́yìn náà, ó ní ẹ̀yìn èmi lèmi ò bá League of Imam and Alpha ṣe. Yes, tó bá jóbìnrin ló sọ, nàkíbà onírọ́ lòun náà gbọ́dọ̀ jẹ́. Tó bá jọ́kùnrin ni, ó gbọ́dọ̀ jẹ́ nàkíbù làám fáwọn onírọ́. Ìdí ni pé èmi tí ń ṣe League of Imam and Alpha kí n tó di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, lábẹ́ bàbá wa ìmáàmù Ẹ̀gbá ni mo ti ń ṣe League of Imam and Alpha, tá a jọ ń jókòó pàdé ní kọ́bítí, tá a jọ ń lọ káàkiri, tá a tẹ̀lé wọn lọ bí tẹ̀lé wọn lọ ọ̀hún káàkiri. So lẹ́yìn àbá wa ní èmi lèmi ò ṣe League of Imam and Alpha, ó kàn ń sọ ohun tó wù mí, torí pé líìgì ló tọ́ èmi, líìgì àwọn ni wọ́n tọ́ mi, àwọn náà sì ni a gbà fún tá a sì ń tẹ̀lé. Òtí àbá wa lémi ní mi ò ṣe League of Imam and Alpha, ó ń tan rẹ̀ ni. So now, ibi tí issue wà lélẹ̀ lórí League of Imam and Alpha, nígbà tí mo dé, wọ́n wádọ̀ mi pé League of Imam and Alpha, ok, mo sì a sì gbára wa ní tọwọ́ tẹsẹ̀. Ní tí mo wá observe, tí mo sì pè wọ́n lákìísí ẹ̀ tó dá wàhálà alẹ̀, òun ni wípé League of Imam and Alpha tèmi gbọ́yé, ẹni tó bá jẹ́ ìmáàmù ìlú ló lórí wọn automatically. Àgbọ́yé tèmi nìyẹn. Ìmáàmù Ìbàdàn ni olórí League of Imam gbogbo ilẹ̀ Ìbàdàn, ìmáàmù Ọ̀yọ́ lólórí tọ̀yọ́, ìmáàmù Èkìtì lólórí tèkìtì. Ṣùgbọ́n wọ́n sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ ẹgbẹ́ ni. Ẹ̀rí ẹ̀ wà dáadáa o. Wọ́n kọ lẹ́tà sí mi tí wọ́n state ẹ̀ bẹ́ẹ̀ o. Ó wà o, wọ́n kọ sí mi tí wọ́n state ẹ̀ bẹ́ẹ̀. Mo wá sọ fún wọn pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè jọmọ ẹgbẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni alága, ló gbọ́dọ̀ jẹ́ chairman. Wọ́n wá tún wá padà wá bá mi, wọ́n ní bóyá mi gbọ́ àwọn yìí pé ká máa operate British system. Mo ní ìtumọ̀ ẹ̀ ní wípé kémi jẹ́ ẹ̀yìn king, kẹ́ni tẹ́yìn bá yàn ó jẹ́ prime minister. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ìtumọ̀ ẹ̀ ní pé mi ni ceremonial head. Bóyá wọ́n rò pé mi ní gbọ́túmọ̀ kíní yẹn yé. Wọ́n wá ló dáa. Ní táwọn ń sọ ni wípé kémi jẹ́ president, kẹ́ni táwọn bá yàn jẹ́ chairman. Mo ní well, mo ní nomenclature ní méjèèjì, president, chairman, olórí làwọn méjèèjì. Ta ló lórí nínú àwọn méjèèjì?
Mo ní tẹ́ bá wá ní kí n máa jẹ́ president l'Ógbómọ̀ṣọ́, mo fẹ́ kọlu league gangan gan nìyẹn, torí pé League of Imam and Alfa ilẹ̀ Yorùbá, Edo and Delta, president ẹyọ kan náà la ní, president general. Tẹ́ bá wá ń pè mí náà ní president kádébì kan nísìnyí, ká wá ní akí president League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́, tí president general dẹ̀ wà ńlẹ̀, ẹ fẹ́ gbé mi kọlu àwọn àgbàlagbà nìyẹn, mi ì ṣe president. Torí ẹ̀, àìwá gbà ipe kí mọ́ọ̀mù jẹ́ olórí, àfi kí mọ́ọ̀mù wà lábẹ́ wọn, nítorí wà lábẹ́ nìyẹn. Now, nígbà tó yá, lọ́rọ̀ yẹn wá ń lọ, wọ́n wá lọ, wọ́n lọ register, wọ́n ṣe CAC, wọ́n dẹ̀ wá bá mi, àjókòó ìpàdé kan ni wọ́n sọ ń bẹ̀ pé yes, nísìn àwọn ti ní CAC o, nǹkan kan. Ó sì kí wọ́n kú oríire, ó kí wọ́n kú oríire pé àṣeyọrí ńlá ni wípé ẹni CAC League of Imam and Alfa tògbómọ̀ṣọ́, àṣeyọrí ńlá ni. Mo ní ṣùgbọ́n àbùkù lẹ fi kan Ògbómọ̀ṣọ́, ẹ sì fi kanra yín. Wọ́n ní kí ni ìtumọ̀? Àá, èèyàn ṣe é wá yọ rẹ̀ kúrò ní abẹ́ ẹgbẹ́ àgbà, ó wá lóun dátò òun lẹ̀ òun ní CAC. League of Imam and Alfa lẹ̀ Yorùbá, CAC tí wọn ló pàtàkì. Èyí tẹ́ ìṣe yìí, ó sọ wá dẹni ẹ̀yìn ni, kò sọ wá dẹni iwájú ilẹ̀ Yorùbá, ó sọ wá dẹni iwájú. Mo ní dẹ́n, nígbà tẹ́ ti wá ní CAC ní ìsìn, ara tí mo sọ tó dá wàhálà náà ni o. Mo lé mi ní recognize CAC yìí yẹn o, àfi táwọn bàbá tí wọ́n bá sọ pé àwọn fọwọ́ sí.
Gbogbo wa, mo fẹ́ ká máa fi làákàyè bá lọ o, torí gbogbo ẹ̀yin mọ̀ọ́kà sí tẹ́ ń bú Kàbísọ́rá, tẹ́ ń bú àwọn èèyàn, àwọn people yìí ni wọ́n jẹ́ kí wọ́n máa tàbùkù bá àwọn rọ́bìtọ̀ tó dẹ̀ kí gbogbo wa ní foresight lórí ọ̀rọ̀ yìí. Àwọn rọ́bìtọ̀ tí wọ́n ní wọ́n kọ lẹ́tà wá látògbómọ̀ṣọ́ yìí, ṣe mọ̀ pé kí ló fàjà wọn ni wípé àkọ́kọ́, àwọn rọ́bìtọ̀ yẹn, nígbà tí wọ́n yàn, tí wọ́n di, tí wọ́n kóra wọn jọ, wọ́n wá fi èèyàn kan ṣe chairman rọ́bìtọ̀ lÓgbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá ń sọ fún wọn pé wọn ò ní right àti fi èèyàn ṣe chairman. Ìmáàmù ló ní chairman rọ́bìtọ̀ lÓgbómọ̀ṣọ́, kò ń ṣe lòmíì. Wọ́n wá ní ẹ pé ìmáàmù kò ní í jẹ́ chairman, yóò máa jẹ́ president. Now, àwọn rọ́bìtọ̀ tí wọ́n kọ lẹ́tà sí àwọn bàbá nìyẹn o, táwọn bàbá accept o. Now, nígbà tí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ sọ pé àwọn ò lè gba irú ẹ̀, wípé ihun tó bá mú mi tẹ́ ẹ ní ẹ fi mí ṣe president, ó dáa, president kí ni máa jẹ́ ní kí ni kí n wá máa jẹ́ ní inú rọ́bìtà gangan? Because kò sí president kan ṣoṣo ló gbọ́dọ̀ wà nínú rọ́bìtọ̀, gbogbo àwọn tó kù chairman náà gbọ́dọ̀ jẹ́. Ìmáàmù sọ fún wọn bẹ́ẹ̀, wọ́n wá pàdé àpòpọ̀, wọ́n náà wọn ò bá mọ̀ọ́mù ṣe mọ́. Àwọn people yìí ni wọ́n wá tún wá kọ lẹ́tà sí rọ́bìtà, tí rọ́bìtà náà tún wá accept wọn. Ẹ wá cross check pé ọ̀ṣọ́ba ló send lẹ́tà yìí àbọ̀bà kọ́, because lẹ́tà tó bá wá láti ààfin, lẹ́tà headed ààfin máa wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, Reverend Peter wọ́n gbọ́dọ̀ sign sí, because ọba lẹ sọ pé kí wọ́n mú lẹ́tà wá, kì í ṣe àwọn rọ́bìtọ̀. Mistake tí àwọn bàbá ṣe nìyẹn o, tó fi di wípé àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn o. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń tàbùkù, tẹ́ ń sọ pé wọ́n bú lágbájá, wọ́n bú tàmẹ̀dù, ẹ rí ibi tá a rí yìí o, ni mo ṣe sọ pé investigative journalist la wa. Now, wọ́n kọ lẹ́tà wá, wọ́n wá gbà á. Ẹlẹ́ẹ̀kejì mistake táwọn bàbá ṣe, wọ́n ní Leagues of Imams and Alfas, àbí? Wàláì tàláì, kò yẹ kí wọ́n accept Abibu kó jókòó síbẹ̀. Mistake ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń tàbù, ó ń tako rọ́bìtà, ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìkan ló ní right àti wá. Sófà tó jẹ́ sí pé ọba Ghandi sọ wípé ìmáàmù àfihàn wọ́n yàn, kí ló lọ ṣe ní rábìtà ní last year? Ẹ wá ń sọ pé ìmáàmù gangan kó accept yín, kó gbà fún yín, kó tẹ̀lé yín.
Nígbà tó ń já sí wípé ní last year ẹ ti accept ìmọ̀ọ́mù ààfin kó wá sínú rọ́bìtà láì ṣe òun pé òun ni ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ sì recognize àwọn méjèèjì ní last year. Ṣé ẹ ti sọ bí tẹ́ ẹ lọ ní last year yẹn fún wa ní year yìí ni? Ẹ ti sọ náà. So tí wọ́n bá wá ń sọ̀rọ̀, tí bóyá wọ́n wá ń tàbùkù, wọ́n ń tafọ̀ ọ̀rọ̀ sí ọ̀dọ̀ wọn rábítà, èyí tẹ̀yìn náà fi fà á òun nu. Kò yẹ kẹ́ ẹ accept lẹ́tà yẹn, because lẹ́tà yẹn, ọ̀dọ̀ ọba kọ́ ló ti wá. Àwọn rábítà Ògbómọ̀ṣọ́ tí wọ́n tabu, tí wọ́n fẹ́ tako rábítà general nílẹ̀ Yorùbá, àwọn gangan ni wọ́n forge lẹ́tà. Reverend Peter ò sign sí, Bàbá Ọba Ghandi ò sign sí lẹ́tà yẹn. Lẹ́tà headed paper yẹn kò sì wá láti ààfin. Báwo lẹ ṣe máa accept irú ẹ̀ nígbà tó já sí pé ọba ni ẹ send message sí? Ṣe rí i pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí bàbá àwọn bàbá wa rábìtàn, ṣe rí i pé wọ́n ò jẹ̀bi? Wọ́n ò jẹ̀bi, because wọ́n ò ṣe proper investigation, wọ́n ò ṣe thorough investigation. Ó dára, ẹ wá wá wò ó. Nígbà tó di alẹ́ àná, lẹ́tà jáde látààfin tí Reverend Peter fúnra wọn tí wọ́n kọ lẹ́tà yẹn pé àwọn ò yọ ìmọ̀ọ́mù Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ayélára second, ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ náà sì ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ o, ìmọ̀ọ́mù ààfin ni àwọn yàn. Nígbà tó ń sọ pé ìmọ̀ọ́mù ààfin náà wọ́n yàn, ṣó yẹ kẹ́ ẹ accept irú ẹ̀ nínú League of Imam and Alfas? But gbogbo ẹ̀yin kan, ibi tẹ́ ẹ bá sùn sí lẹ̀ ń kọrí sí. Tá a bá wá sọ̀rọ̀ ẹ ní wọ́n ń bú kan lágbájá kan, wọ́n ń bú tàmẹ̀dù kan. Àwọn ò lẹ́nu tá a fi bú àwọn àgbàlagbà. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn bàbá yìí, ẹ jẹ́ kí wọ́n máa mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Lẹ́tà tí wọ́n announce síta yẹn, ah, ó burú o.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa.
Ah, kò ṣe ohun tó gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe. Lẹ́tà tí wọ́n pè jáde yẹn wípé ẹ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni, ẹ wo ohun tó fẹ́ dálẹ̀ nílùú, ẹ wo ohun tó fẹ́ dálẹ̀ ní Nàìjíríà. Ẹ gbọ́ ohun tí chairman Ọ̀yọ́ Community Muslim tí wọ́n sọ lánàá.
We will not sit down without telling you what is raging, because you'll be wondering. A man stayed at Agege and started removing the Imam of Ogbomoso. I want to tell you, without any fear of being contradicted, that if anybody supports what rubbish is doing, the Imam of Ibadan is not part of them. He was not at that meeting. People are calling me, "Hey, where was the chief Imam of Ibadan?" I got Baba was not at that meeting because he was hosting the Sultan here in Ibadan. And as the chairman of the Muslim community, I want to tell you that no man at Agege can remove the Imam of Ogbomoso. He's wasting his time. What he's trying to do is pure rubbish. The case of that imamship is in court. So it's sub judice for anybody to want to interfere. And in any case, the League of Imam Alfas, we respect them. They were not the people who installed the Imam. How can you remove somebody you didn't install? And for what reason? This guy is one of the best imam we have in Nigeria today. All of us are supposed to support him, to see that we give him all the courage he needs to perform as a young imam. But for whatever reason, some people just stay in Agege and start talking. And this is not the first rubbish. Somebody who is insulting the Sabbaths of the Prophet, what can he say that will make sense? So that is internal terrorism. May Allah save us from it. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ rí wípé gbogbo èèyàn ti wá ń focus pé a fẹ́ wo ohun tẹ́ fẹ́ ṣe, a fẹ́ wo ohun tẹ́ fẹ́ ṣe.
Ìfàtọ̀ gan tó bá já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ṣé wọ́n wá lè lo Àbíbù mọ́? Kò possible. Lọ́ọ̀yà yìí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò possible. Kábàǹtórí kò sí ohun tí ó ṣe mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. So ẹ̀yin bàbá wa, eléyìí ò da ayọ́nà, tọ̀hún ò da ayọ́nà, à ń lùsẹ̀ ọmọ ni o. Wọ́n ní baálé ilé tó ń bọ́mọdé elédìtẹ̀, ìdọ̀bálẹ̀ lódì kan o. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn bàbá wa yìí, níjọ́ míì ẹ jẹ́ kí wọ́n máa wo ohun tí wọ́n fẹ́ kọ. Ọba lẹ send lẹ́tà sí, kì í ṣe àwọn rábítọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọba lẹ ní kí wọ́n fún yín léèyàn, kì í ṣe àwọn rábítà l'Ógbómọ̀ṣọ́. Ọba tó wá represent ọba Ghandi náà, Súlè ló ń jẹ́. Súlè ò lórúkọ sẹ́rí tó bá gbèyàn ní Súlè, kò sí bí Súlè ṣe máa yáre. Sulaimon ló máa ń yáre. Súlè ó máa òpònú ni Súlè máa ń padà yà. So ẹ má jẹ́ kí irú eléyìí kó tún ṣẹlẹ̀ mọ́ nínú rọ́bítà. Ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kó máa tẹnu àbùkù bá yín. Èmi náà ní bàbá nù yín o. Gbogbo wọn bàbá, gbogbo bàbá tí mò ń pè, gbogbo wọn náà kọ́ ní àwọn ọmọ kankan pa ẹ, àwọn ọmọ kankan pa ẹ. Ẹ wo lẹ́tà ẹ wá fẹ́, ẹ mọ̀ pé nǹkan yìí ti fẹ́ dá ogun sílẹ̀. Òun ló bí ọmọ Kìrìsìtẹ́nì kan tó lọ pàrokò ìbọn, tó ń pàrokò ìbọn pé ìbọn ogun ti yá nìyẹn. So wọ́n fẹ́ lo ẹ̀yin rọ́bítà láti lè jẹ́ pé káwa mùsùlùmí máa bára wa jà láàrin ara wa ni. Mo dẹ̀ ń sọ gbogbo ìgbà, ẹ̀ẹ́dẹ̀ gbọ́ gbogbo ẹ̀ léébú. Ṣé àtúgbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ mọ́? Ó ti dèébú. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa lórí ti lẹ́tà yẹn. Àbíbù, ó yẹ kó o ti mọ̀ báyìí o. Ìyẹn Àbíbù láàfin ni mò ń sọ o. Àbíbù láàfin, o gbọ́dọ̀ ti mọ position ẹ̀. Ààfin ló yẹ kó o máa jókòó. Gbogbo ipò tó fẹ́ máa dù yẹn, o ò mọ ohun tó fi ẹ́ jẹ́ o. Wọ́n ní ìmọ̀ọ́mù ààfin, kó o máa ṣàdúrà láàfin ni wọ́n pè ẹ́. Wọ́n ò pè ẹ́ ní ìmọ̀ọ́mù kó o máa rìn kiri. O ò lẹ́tọ̀ọ́ sí rábítà láti lọ. Gbogbo ẹ̀yin bàbá wa, Àbíbù láàfin ò lẹ́tọ̀ọ́ sí rábítà láti wá. Tó bá ti wá, ẹ ti accept ẹ nìyẹn. Kò dẹ̀ sí tẹ́ bá accept irú ẹ̀ káwọn èèyàn má jáde sí yín, kán má sọ̀rọ̀ sí yín. Ìtawà ń sọnù, because kò possible kí mọ́ọ̀mù méjì wá nílùú ìyí tẹ́ ẹ̀ sì mọ̀ pé ìwọ̀n oṣù ni mọ́ọ̀mù yẹn lẹ sì gbọ́dọ̀ máa accept náà. Ẹ kò yẹ kẹ́ ẹ accept kínní, àmọ́ kò lè dùn mí, kò lè dùn mí. Ismaila Òkúmẹ́yìnbó tó jẹ́ ọmọ àlè nínú ilé wọn, Fúlàní ni o. Ismaila Òkúmẹ́yìnbó, Fúlàní ni o. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o, mò ń bọ̀ o. Fúlàní ni o, kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ rárá o. Ìdí tí òfin jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, mò ń bọ̀ o, kì í ṣe pé mo parí ọ̀rọ̀ ẹ o. Ìyẹn ló ń mú Àbíbù lọ bá èyí tó pè ní múfútí ilẹ̀ Yorùbá. Èyí tó wá pè ní múfútí ilẹ̀ Yorùbá, tó bá já sí pé lóòótọ́ múfútí ni, kò yẹ kẹ́ accept Àbíbù. Ẹ wo ọ̀rọ̀ ń bọ̀. So lẹ́tà yẹn bó ti rí nù. Bàbá wa Mudiru ní Morikas, Ọlọ́run ní jó bàjẹ́ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú bàbá, níjọ́ míì tán bá kọ lẹ́tà wá, ẹ máa yẹ lẹ́tà headed paper yẹn wò. Ṣé ààfin ló ti wá? Lẹ́tà yóò wá látààfin o, ó wá látọ̀dọ̀ wọn rábítọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ sì accept irú ẹ̀. Kò sí signature ọba ń bẹ̀. Reverend Peter tó jẹ́ media ọba, kò sí signature wọn ń bẹ̀ náà. Ṣé ẹ ti rí i pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin fúnra ara yín lẹ jẹ́ kọ́wọn èèyàn máa sọ̀rọ̀ tí ò dá sí yín? So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa, kọ́lọ́n kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Bọ́rọ̀ lẹ́tà ti rí nù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn sì ní ìmáàmù àgbà alẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola Yunus Ayílára second, ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ṣéwù. Àmọ́ bàbá wa Reverend Peter yìí tẹ́ ṣe yẹn, ẹ fi dókítà sí o. Ó yẹ ká kú èrè yín lórí ẹ o pé ẹ fi dókítà sí ìmáàmù wa o. So dókítà wà ń bẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Nàìjíríà ò ní dàrú, ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́lá hílà hílàlà. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń pè mí ní diaspora, tẹ́ ń pè mí káàkiri pé ẹ kàbí sanra kíní, ẹja àfọkànbalẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣe rí ọmọ tó ń yí gbébọn kiri yẹn, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, iṣẹ́ ń lọ lórí ẹ̀, because ibi tó bá ti rárokò mọ́ tó ń parí pé àwọn fẹ́ jagun, kí ló kan Kìrìsìtẹ́nì pẹ̀lú mùsùlùmí?
Torí pé àwọn Kìrìsìtẹ́nì kan ń bẹ̀ wọ́n ń pè mí pé à mi láìkí tó kọ yẹn. Lóòótọ́ ni àyẹ̀tá àbá kọ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà ní wọ́n nu àwọn ọmọ yín. Ẹni kan má dá sí ọ̀rọ̀ Ìsìláàmù mọ́. Ìsìláàmù ló kan àwa, kò sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àáfàá mi sì ni mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tẹ́ wá ń pe àáfàá mi lábẹ́òkúta, tẹ́ ń sọ wípé ẹ fẹ́ wá síbi tó wà kíní kan, gbogbo yín, èmi ò bú anybody o, àlàyé lèmi ń ṣe. So àlàyé mi ni kẹ́ ẹ jẹ́ kó yé yín, kó yé yín. Tó bá já sí pé ẹ ti ní nǹkan kan nínú tẹ́lẹ̀ ni òun lẹ máa sọ. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan wa, Ọlọ́run ní jó dàrú fẹ́ni kankan wa. So gbogbo wa lápapọ̀, àlàáfíà là ń fẹ́. Àlàáfíà yóò sì máa jọba, Islam ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn ọlọ́tẹ̀ tí wọ́n ní ọ̀tẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n da Islam nílẹ̀ Yorùbá rú o. Ẹ jọ, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí àwọn ọlọ́tẹ̀ yìí nílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n da ilẹ̀ Yorùbá rú o, because kìíní ti fẹ́ da, ó ti fẹ́ da Islam ilẹ̀ Yorùbá rú o látara ọ̀tẹ̀ tiwọn nìkan o. So ẹ jọ, ẹ wòye ẹ̀dá tẹ́ ẹ ti ṣẹ̀, ẹ wòye ẹ̀dá tẹ́ ẹ ti gbọ̀tá lára ẹ̀ látara àwọn ọlọ́tẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yìí. So ẹ jẹ́ ká fura o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ àfura o. Ọlọ́run ní jó bàjẹ́ o, Ọlọ́run ní jó dàrú o. Gbogbo wa kò ní burú fún wa, kò sì ní bàjẹ́ fún wa. Salamu alaykum.